Àwọn tèmi Bàṣọ́lá. Olórí Bàṣọ́lá. Wọ́n ṣẹlẹ̀ lórí ọ̀gbìn àwọn ìjìyà olóòtú ọlọ́run ní ìsẹ̀yìn o. Inú àwọn bá sílẹ̀ olójoojúmọ́. Wọ́n ti gbé sókè ọ̀rọ̀ àbí. Bàbá àìsí èrò. Ó dàbí àtàwọn tó wá fi ìjì bọ́ o. Nígbà tó kún ẹ̀jọ́ dáadáa o. Òun ní nígbà tó kún ìgbà tó kún ẹ̀jọ́. Ìgbà tó kún ẹ̀jọ́. Ènìyàn lọ́sọ̀. Gẹ́gẹ́ sáwọn ní pàṣẹ. Gbogbo sí a. Oya ó lọ fà. Ó lọ fà. Ìmọ̀ràn nípa jíwọ́n náà. Ìjẹ̀bú òde bàṣọ. Ìmọ̀ràn nípa ó lọ fà. Ó lọ fà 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 fà. Ó jìnnà sí wọn kúlẹ̀ lábàgàdì àwọn àbúrò rẹpẹtẹ. Ibi ìwé làbàgàbà ṣá. Àkọ́kọ́ tiwa tá a máa wá bí. Àlùbáríkà rẹ̀ ò mú ìlà ọ̀bàkà wà lórí bàbá wọn. Ṣé Pàṣẹ ọjọ́ ìgbọ́? Alábí ọjọ́ ìgbọ́ mi ò. Pàṣẹ làfíríkà, Pàṣẹ àríyá. Pàṣẹ Chicago. Ṣé bí ọgbẹ́ láàkókò ní gbogbo bàbá lóye? Ọ̀rọ̀ Pàṣẹ dídára. Ọ̀rọ̀ Pàṣẹ dídára. Òjijì òjijì ẹni à ṣèṣe sábú. Àwọn aláàbí ti dára. Òjijì òjijì ẹni à ṣèṣe sábú. Ojoojúmọ́ la gé fàṣẹ àwọn tó bá gbọ̀ngàn. Àlàbí ọjọ́ ẹ̀wà yóò bá lò. Tí wọ́n láti wọ́n tó lè fún un. Àlàbí ọjọ́ ẹ̀wà yóò bá sọ̀rọ̀. Tí wọ́n láti wọ́n tó lè fún un. Olùbá wọn tó ní ọ̀rọ̀ bàbá. Ìwọ̀n tí wọ́n fa sáà pé ọmọ. Àlàbí ọjọ́ ẹ̀wà yóò ọba ọba o. Gbogbo ìgbà ọpẹ́ ní tèmi ìbáṣọ. Gbogbo ọ̀nà lọ́lọ́run tèmi ló kẹ́mi. Ètò ayé mi nípa ẹ̀rọ gbogbogbò. Àti òdìdí wọ́n mi ṣòro olùkù. Èmi náà mọ̀ pé wọ́n padà dá mágásà.
Mo ti kọ́kọ́ rà ròpin tó ti kù. Mo ti kọ́kọ́ rà ròpin mo ti bọ́ ó tó èpè ó jẹ́ àgbọ̀nì kò tó ní. Ọba mi tó forúkọ rò mí ó wá sọ. Ọlọ́bàdé lórúkọ mi bàbá. Ó pé pé mi ó padà o. Ẹ ò ní ẹ tí ó àná láti. Ẹ ò ní ẹ tí ó àná láti fún. Akọ̀ àbí ẹni òṣò níjọ́. Sẹ́ni òní tó ń jẹ́ gbádùn ọ̀gbọ̀n gbogbo. Ara tó sùn ní kò sùn kan sí pákó kiri. Traffic ayé ti gbé mi bá sóòtún òwò. Báyọ̀ mọ́ wa, mọ́rùn mọ́ wa, òye mi aláyé gan. Ṣùgbọ́n ní mo kẹ́kọ̀ọ́ yìí láti wọ̀ yìí. Ẹ mú wá sáré òbí fi hàn mi, tóbi. Màá sàré ó má dẹ́dùn ó má jàbọ̀. Wọ́n ní pé kí má ṣe ìlú láyé ẹni àròpin bá padà bẹ́ẹ̀ ní ètò pààyàn. Ayé tó jọ bí èèrà fún òkú tó dé. Pé kí ni padà o. Má dúró má jẹ́ sáré àsáré ìṣèjọ́. Má dúró má jàpọ̀ sáré àsáré ìṣèjọ́. Báyọ̀ ní kò lò ẹ̀ka lè jábọ̀ lọ́la. Báyọ̀ ní kò lò ẹ̀ka lè jábọ̀ lọ́la. Káwọn ètò ìjàgbọ̀ agbẹ́jọ́ kòrò bàbá. Máa ṣe bí èso òmùgọ̀ tó kó sínú ìlú ọtí. Máa ṣe bí èso òmùgọ̀ tó kó sínú ìlú ọtí kàkà kó tọ́ di ẹ̀rọ. Tó wá fún lọ kòkó yá, ó dùn ó dùn ó méjì òbí. Kò sí kankan tí ṣe bí tí ẹ̀mí bá wà láti mú mi ìjọba. Ó ní báwo ló lè jẹ́ bí ẹ sí? Wàá bí ẹ sórí òun àkóyè lọ. Ó máa wí ọkọ̀ tó ìdí iṣẹ́ bí ẹ̀dá o. Orí bá fúnra rẹ̀ ọ̀rẹ́ ṣògbọ́n fúnra rẹ̀ kọ́. Báwo ló ṣe lè ṣe bí ẹ sí? Wàá bí ẹ sórí òun àkóyè lọ. Ó máa wí ọkọ̀ tó ìdí iṣẹ́ bí ẹ̀dá o. Bá a sì kọ́rí ó ní ìtumọ̀. Bá a sì kọ́rí ó ní ìtumọ̀. Orí ìgbà táyé pọ́ lẹ́nu ọ̀tún àgbẹ̀ta. Wọ́n sọ ọ̀rọ̀ Pasuma ajíwá ni wọ́n sọ.
Ẹ ṣe gbogbo sí. Ẹ̀yọ́ mọ́lẹ̀.
Ẹkú ọdún ẹkú èrò. Ẹ jẹ́ kí àkú ọdún jí wá. Torí gbogbo ṣe pé àmọ́ ṣe jí wọ́n láwọn fi dé ni. Ọlọ́run ọba ló yọ̀ǹda fún wa àdúgbò iṣẹ́ sáàtì. Àìmọye àwọn táǹkì wá. Àwọn tájọ jẹ́gbẹ́. Àìmọye àwọn tí wọ́n tó wà bá so tí wọ́n ò dé ní. Ìṣe pé àfihàn àfi gbórúkọ yín ga ní sáàtì pé ẹ dá wa sí ọdún iléyà 2025. Ẹ jẹ́ ká wàá rí láyọ̀ tuntun. Ire pẹ̀lú bùkún ojú bọ́lá lábàgàmì àlàbí ẹ̀ tó fẹ́ ṣe tiwa. Thank you, Father Lord. Adọ́gbẹ́. Adọ́gbẹ́ tètè jọta. Ló jẹ́ kẹ́ ṣe tana.
Àdúgbò ẹ̀ta náà lábẹ́lábà ṣe lọ́sí bá a ṣe ṣètò. Àtúntò dúpẹ́ tèmi o lábẹ́lábà ṣe torí tọ́lá ní oṣù ọ̀dùn. Ẹ̀rú tó bá dúpẹ́ ẹ̀mọ́ àgbà kọ̀tún àkọ̀tún lábẹ́lábà àti lọ́dọọdún. Ọ̀rọ̀ àdúpẹ́ ọdún tó kọjá torí pé àdúpẹ́ lọ́sí bá a ṣe tọdún yìí. Àtúntò dúpẹ́ o tọdún ìgbà ṣe àtúntò nígbà ọdún tó ń bọ̀ nínú ìdẹ̀ra, nínú ìrọ̀rùn, nínú ìdẹ̀kùn àánú òyìnbó orí lọ́pọ̀lọpọ̀ làbílà ọ̀gbàgbà aláàbò fẹ́mi tó tó ìgbà sílá ọ̀gbàgbà. Adúgbò. Àwọn tí àdúgbò yàrá bí ajíwá. Ẹrú tó dúpẹ́ jí wá láwọn tí àdúgbò yẹn. Àwọn tí wà nípa òru làbàgà làbí ajíwá. Níjọba òkè òkúlẹ̀ làbàgà làbí kọ́ṣọ́. Ẹ̀yin tí àdúgbò pé jí bọ́lá pàṣọ. Oríṣiríṣi eléré ló ti wá. Ẹ wá ní pé ẹ tí ìpè tiwa wá kí ló dé? Ẹ bá gbé Pasuma wá. Ẹ̀yin náà dìbò fún wa pé àwọn ẹlẹ́fẹ́ lọ́dún yìí. Ẹ ṣe àdúgbò. Thank you so much. Yóò sáyé kò sára kúnlé lábàdàn mi àlàbí ẹ̀ṣọ́. Ẹ̀yin tẹ̀ ẹ́ nínú pé Paso. Wọ́n ti wá pé Paso. Ẹ̀yin náà ní mo pé Paso. Ẹ̀yin tẹ̀ ní mo pa àlàbíà.
Bringing you back to the now.
Ẹ̀yin tẹ̀ ní mo pa àlàbíà. Ẹni mo pa àlàbíà. Ẹ̀sùn náà ẹ̀yin ìjọba àṣọ wọ́n ẹ̀dí ká wọ́n nínú ẹ̀mí o. Ẹ̀ àgbọ̀ wọ́n ẹ̀dí ká tuntun bá tó gbà ṣáàtà òjò. Àtúndí gbọ́dọ̀ mi ṣàtúnṣe lórí gíláàsì tó gbọ̀ngàn kò ságbára àdọ̀tún. Mo ní ẹ̀rọ ẹsẹ̀ òkúta o. Bàbá ọkọ bá níbi ìkúrò kéré kà sójà. Bá níbi ìkúrò kéré kà sójà o. Torí pé wọ́n lè àsìkò pé o. Ìjọba kúnlẹ̀ òwúrọ̀ o. Gáàsì sàmọ́ni kúnlẹ̀ lọ́ọ̀yà àlàfo. Ọlọ́run àdúgbò. Sáàtì yẹn ṣẹ́jọ́ o.
Ọlọ́run.
Ọlọ́run àdúgbò.
Ajé wà láì.
Sáàtì yẹn ṣẹ́jọ́ o. Àyíká wa yìí, ẹ̀yin ẹgbẹ́ wa ń bẹ̀bẹ̀ o. Ọlọ́run àdọ́bá. Bàbá nípa àyà ọ̀la ìlú ìlú. Ìjọba ìgbàgbọ́ ká gáúsù. Ẹ̀wọ̀n yóò. Ẹ̀ṣọ́ bàbá. Ọlọ́run ló máa ṣe sátì.
Ọdún bàṣẹ. Ìjẹ̀bú ló ní. Ẹnì kankan kan kí ń pè Gẹ̀ẹ́sì ìbàṣọ. Wọ́n bá sọ̀rọ̀ ọjọ́ kẹta ọdún. Ìjẹ̀bú ló ní òun làbàgàbà àṣà. Ọjọ́ ọdún, ọjọ́ kejì, ọjọ́ kẹta, ọjọ́ kẹrin, ó ń lọ náà, ó ń lọ fà, ó ń lọ fà. Ẹjẹ́ aṣọ ní ayọ̀ làbàgàbà àṣà ọlọ́gbẹ́. Èyí ó wà ní jáṣe ọmọ fún gbogbo wa. A máa ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láàrin òun làbàgà aláàbí kan. Aláǹsẹ̀ aláǹsẹ̀ ooo. Bí ní ti rẹ̀ wọ́n ní sọ pé wọ́n ta ẹni máa fẹ́ owó ẹ̀kọ́ sí ẹ̀yà. Ilé sọ mi ò sọ wọn mọ̀. Ilé sọ mi ò sọ. Ilé sọ mi ò sọ mọ̀. Ilé sọ mi ò sọ mọ̀. Sọ pé tílẹ̀ tí mo di ọmọ. Wọ́n ní pélé ẹ̀ka ọmọ o. Ẹni ló fún ní lásán láyé bí. Olùkọ́ mi ló ló fi ìjọ sẹ́wọ́n. Nígbà tí mo kọ́ bẹ́ẹ̀ lọ́jọ́ sí o. Wọ́n ní kí ló fẹ́ àsọ o. Iṣẹ́ ẹ̀dá mi máa kábọ̀ ní wá mi. Orísun mi lórí ọ̀la mo tọ̀ o. Ojú àlọ́ ṣáájú. Ìyáyá. Wọ́n lára wọn ṣáájú. Ọlọ́run mi ṣe é pa ìsórí ìwé ọ̀. Ọlọ́run mi ṣe é pa ìsórí ìwé ọ̀. From disgrace to grace, from shame to fame, from pain to gain. Send my soul to glory, yàrá. Ilẹ̀kùn mi bá sí kò sẹ̀ tó lè tí láíláí. Gbogbo mi bá kú kò sẹ̀ tó lè pa ọ́. Ìgbà tí wọ́n sọ pé títí yẹn ó bàjẹ́. Orí ayọ̀ mi bá dé gbogbo ojú ní ìyá rẹ̀. Ilé tọ́lọ́run kọ́ làlá mi, ó yá ní òṣè. Ọlọ́run kọ́ làlá mi, ó yá ní òṣè. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló jẹ́ ọjọ́ o, ẹ̀kọ́ làwọn òní. Èmi àlọ́ mi bá ṣe àjíwá. Wọ́n fọ́ ọlọ́run bá wọn, wọ́n fọ́ sísì wọn bá transfer wọn. Bàbá ọgbà owó ọlọ́run ló ṣàánú ọgbà. Owó ọlọ́run ló ṣàánú ọgbà. Ẹ jẹ́ àkọ́kọ́ gbogbo wa. Ibi àti máa bẹ̀rẹ̀ rẹ̀. Ìjẹ̀bú Òde lódi gbogbo ìdíwọ́. Gbọ́ kí bàbá sílẹ̀. Bàbá Adétọ̀nà. Ẹ má bínú pé gbogbo yín lórúkọ ara.
Royal Majesty Ọba Aláìlúwà bámi sí kí òyìn àlùfáà o, Àwùjalẹ̀ níjẹ́ òwúrò òde o. Àwùjalẹ̀ níjẹ́ òwúrò òde o. Adébẹ́ lórí yìí ní bàbá wọn lẹ́sẹ̀. Bọ́sì ọba ọjọ́ gbogbo orúkọ ọgbẹ́ lọ́wọ́ gbọ́dọ̀ dé ní sẹ́ẹ̀. Kàṣọ ọgbẹ́ lẹ́nu lọ́rin Jésù. Ẹ̀ṣọ́ ọdún ọdún yìí ó bàbá wa tàbí ẹ̀sìn Àwùjalẹ̀. Ẹ ṣe jù bẹ́ẹ̀ lọ òkú yìí láàbàtà ọlọ́ọ̀bẹ lágbára lọ́wọ́ mi. Àti gbogbo ìjọ ẹ̀, àti gbogbo lórí, àti gbogbo pírísà pírísẹ̀sà àbí ojú wa. Akíndòdò yìí ó làbàgà yẹn kó ọdún ẹ̀kọ́ yẹn tó. Ẹ̀mí yẹn ṣe ọ̀pọ̀ ẹ̀yà bí ó bá àti wọn bí ó bá àti wọn mi. Tàbí ẹ̀sìn. Èèmọ̀rò bá mi onírú ti ní nǹkan. Àádọ́pọ̀ sí ìnírò mi bàbá wa bá sọ̀rọ̀. Òṣèlú ọdún Kádírì, ògùn mílíọ̀nù, àwọn tèmi làwọn ẹ̀rọ kan tọ́ ọ̀hún bọ̀. Ọba mọ̀ pé lọ́wọ́ Ìsọ́ Majesty. Aláìlúwà, ọba wa Mùnírùdín, Adépọ̀sí bàbá Báṣọ̀run. Ọjọ́ mo ní ní pronunciation ìjọba ló sí microphone. Mo ní ní pronunciation yóò kún lẹ́la wà gàbí àlọ́bẹ̀rẹ̀. Òru gbogbo ó ní abẹ́ orúkọ ọ̀pọ̀ gbogbo tí mo rú báàmí àgbàlagbà oyè bá aláyọ̀ wá orúkọ gbogbo tí mo rú bàmí dání ọgbà lórí aláyọ̀ kọ̀ọ̀kan aláyọ̀ kọ̀ọ̀kan aláyọ̀ kọ̀ọ̀kan orúkọ ọ̀pọ̀ tí mo rú pátápátá nàbà wá sí ìtúsí gbogbo tí mo rú bàmí àti ìsílẹ̀ ìwé tí bá já ẹ bá ṣe lọ́rì ọmọ ló borí bàbá ọmọ yín ló kì í sílẹ̀ jẹ́ ẹ̀kọ́ ọdún ẹ̀kọ́ iye dùn àdúgbò ẹ̀mí tó sọ pé aṣọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ làbára ẹ̀ làbí ó nínú owó nínú ọlá nínú ọ̀gbọ́n nínú ayọ̀ nínú àlàáfíà bàbá ọba wa pọ̀ nínú òjòlè Adépọ̀sí Adépọ̀sí mọ́ nínú òjòlè bàbá wa kàdébà lórí ìlà ọba kára àbí ọmọdé wá wá. Bàbá bá kí gbogbo lórí bàtà. Àsìkò yìí, òun gbogbo tí gbogbo tí wọ́n pátá. Eku ń ké bí eku nílẹ̀ yìí. Ẹyẹ gbé bí ẹyẹ Jíbọ́lá Pasuma. Wọ́n òrùkú ọmí. Bàbá tiẹ̀ máa ròkú jáde ńlẹ̀ yìí. Àjẹ́ tarúgbó, àjẹ́ tàgbàlagbà. Torí òrùgbógbó ni bàbá ń jẹ́. Aláti kú aláti tọ́ nílẹ̀ yìí. Ànírí kú ọmọdé. Orúkọ lóró bàbá. Òrùgbógbó gbogbo tí mo rí kúlẹ̀ lágbàgbà ní àlàáfíà láti kó dandan ni. Gbogbogbogbogbò gbogbo ní torógbò. Orúgbó kóra ọmọ kára ọmọ káàtó káàtó. Gbogbo Prince and Princess. Akẹ́yìn lọ́wọ́ àlàáfíà. Gbogbo ọmọ ìmọ̀rún pátápátá.
Ọmọ bíbí ìmọ̀rún níjẹ̀bú ọdẹ o. Akíndéde yín fún ọdún. Ẹ̀yin tẹ́ bẹ́ẹ̀ nílùú ọba tẹ́ wálé. Àti padà yín kò ní nira. Ẹ máa dé gbogbo bí ẹ ti wọ́n làbàgà máa sí nílùú ọba láyọ̀. Èyí tẹ́ wálé yọ̀ làbàgà máa sí kò ní já wa mọ́. Wíwá ti dùnú. Wíwá tayọ̀ ló máa jẹ́. Ẹ bá ń padà lọ làbàgà máa sí irin lẹ máa bá ń bẹ̀. Ibi tẹ́nì kankan yín ti wálé. Ẹ̀yin tẹ́lẹ̀ pé ní Nàìjíríà aburú oníṣẹ́ yín ọ̀la àbáta lágbára lọ́wọ́ mi. Gbogbo ara máa rí ìṣèjì wa, a máa rí jájẹ. Láàmì tọrọ owó jẹun. Láàmì wojú ẹgbẹ́ alábàgà làbí òkà tó náwó. Ibi ẹgbẹ́ wa ti náwó làbàgà máa ṣe àbínátú. Láàmì nẹ́nu. Bàbá ti fọ́ sáàbò. Òun là máa máa mú jáde. Ajíbọ̀lá làbàgà wà wá sẹ́mi. Ó fẹ́ rú ẹ̀, ó fẹ́ rú ẹ̀, ó fẹ́ rú ẹ̀, ẹ̀ àmì àmì ní ṣe. Àmì àmì rárá. Àmì àmì rárá. Àmì àmì rárá. Ó tún wá ní bá a ṣe. Láwọn ìpàdé àkàtà. Bá a ṣe àgbẹ̀ bàjẹ́ o. Àwọn ìyàwó ẹ̀nà bí o. Àlàbí o. Bá a ṣe ó sọ̀rọ̀ pàtàkì ni wọ́n lè bá sá. Ó yá jọ mọ̀ pé living legend làlá bí Pasuma. Ó sì jọba, ó yẹ kó jẹun. Living legend làlá bí Pasuma.
Ó ṣiṣẹ́ tó, ó yẹ kó jẹun.
Ọjọ́ kẹrin tó bí sùn ló pọ̀, ó yá bá a. Star lẹ́wọ̀ ẹ̀wọ̀ challenges.
Tí mo fojú.
Àmọ́ mo dúpẹ́ fún aláwùsá tí a.
Òrò tó ṣe òtó fún mi lóye lóyún.
Sáà gbogbo kó fi sí bọ́ọ̀lì ìlànà. Àbúrò bàbá àbúrò ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ báyìí. Ẹ̀ṣẹ̀ báyìí. Ẹ̀yin lẹ́rìí ikú tó kọ́. Ẹ̀rọ máa sọ fún ìyàtọ̀ ẹ̀ ń pa. Làṣẹ ní báyìí máa lè já sí rẹ̀ òun.
Ó ní ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀
Àwọn ní báyìí máa lè já sí rẹ̀ òun.
Ó ní ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀.
Àjíbọ́lá Pasuma Ìjẹ̀bú mọ́ ayé. Wọ́n gbọ́dọ̀ máa rántí ojúṣe àgbọ̀lá. Ọ̀gájì, my mentor, ọ̀gá. Ìwọ́n di ọtún lè. Máa gbọ́ bàbá olóyè, ẹ máa ka oyè pọ̀. Olú àwọn ọmọ ogun Lagos, ìyẹn tó ní. Kí n gbọ́ fún yìí, ilé lóko lẹ́yìn omi Paso, ìyẹn tó pọ̀. Wọ́n ti máa gbọ́ máa yẹ́gùn gbogbo lẹ́ Yorùbá, ṣé kò pọ̀ létí ẹni rẹ̀? Olórí ọmọ ọba gbogbo ti Ìjẹ̀bú, ìgbọ̀n pátápátá lágbàgà ìjùmọ̀ o, ìyẹn tún pọ̀ gan lágbàgà àlàbí olétí. Àbáwọn lọ́tà ẹ̀ ni wọ́n sọ.
Kò pọ̀ agbára àlàgbọ́n náà. Ẹ bá kí wọ́n sílé. Kébì náà tó débi ó làbàdà bá a sí mo ti kí wọ́n sílé. Ó ná bàbẹ́. Ọ̀gá ni wọ́n làbàdà bá a sí a. Wọ́n láti máa ṣàpọ́nlé wọn. Ká lè rọ́mọ lẹ́yìn tiwa náà, wọ́n lè ṣàpọ́nlé wa. Àlàyé kiri gbágbágbágbá. Ọ̀gá wa kí wọ́n ní ultimate. Kẹ́mi ogun o, àlàáfíà. Lọ́pọ̀lọpọ̀ làbíọ́lá ọ̀pá ìgbà ìwà sí mo tọrọ fún wa. Ìgbà sílẹ̀ àbága gbogbo. Gbogbo agbègbè yìí, gbogbo ilẹ̀ yìí, gbogbo ìlú yìí, gbogbo tó pè ní Ìjẹ̀bú Òde Alábí pátápátá, gbogbo tó pè ní Ìjẹ̀bú Kingdom lábàdà Alábí orí tilé tókó. Olórí ọmọ bá ní bàbá. Alábí àbáta bá kí bàbá ò lè. Ẹ ló mọ̀ wọn lábàdà Alábí olómi akí wọn. Ọ̀gá ńlá ló gbójú sẹ́kọ̀ọ́ láàárọ̀ lábí ọba àti wọn. Ọba àti sílẹ̀sílẹ̀. Ẹ̀gbọ́n ọ̀fà, báwo la ṣe fẹ́ mojú bọ́lá iná ẹ̀jẹ̀ tí wọ́n bá sọ? Ó yẹ kí a ṣe báyìí. Ilé olókè mẹ́rin, ilé olókè mẹ́jọ, ilé olókè mẹ́rin, ìṣèlú tí wọ́n tó ṣe àgàgà ọmọ onímọ̀tà ṣubú láàbàkà yá parí. Ọmọ yà wá àìdánwò làkàtà tó gbọ́ òkúté lọ́mọ. Ọmọ yà wá àìdánwò làkàtà tó gbọ́ òkúté lọ́mọ. Ọmọlẹ̀ tó gbọ́ òkúté àlà bí àlà. Bí a bá sọ àwọn dárúkọ bá wá sí láwọn. Báwo ló ṣe wà lẹ́nu olùfẹ́? Báwo ló ṣe wà lẹ́nu olùfẹ́? Orí alábí bá sọ ìjọba. Orí káńsà orí ìyíjú wa o. Báwo ló ṣe wà lẹ́nu? Wá bá sọ àwọn. Alábí làwọn àgbà. Ọmọ ìlú bọ́ọ̀dù náà wá sí láti rí pé o.
Gbogbo ilé o, gbogbo ilé o, ìgbà sí àdúró lórí.
Àwọn committee ìmọ̀ràn. Ẹ̀yin àdárúkọ fún ogun ajímọ́. Kí a lè mọ àwọn ogun nílẹ̀ bàgàmì àlàbí dáadáa. President ilẹ̀ wa Ahmed Ọ̀kẹ́ Ọ̀kẹ́ tó jẹ́ Ahmed. Òṣèwọ̀n Ọ̀kẹ́ Ahmed yá. Òun ní president gbogbo wa. Ìmọ̀rún kánífà. Ìmọ̀rún kánífà alábàgàmà ṣe pátápátá. Ahmed Ọ̀kẹ́ òun ní president ìjẹ́jẹ́ wa. Olórí oko wa nìyẹn.
Ẹni mọ̀rú ọkùnrin láàárọ̀ pátá làgbẹ̀dẹ. Ó ẹgbẹ́ ti fi jọ lórí o. Pẹ́sidẹ̀ntì.
Òye tí wọ́n rí jẹ́ gbogbo ẹgbẹ́ tí kò lórí.
Ahmed.
Òye tí wọ́n rí jẹ́.
Ọlọ́jà lága. Ahmed ọ̀gá. Ọlọ́jà lága. Ọlọ́jà lága. Gbogbo ẹgbẹ́ ti fi jọ lórí o. Pẹ́sidẹ̀ntì wọn.
Òye tí wọ́n rí jẹ́ gbogbo ẹgbẹ́ tí kò lórí.
Olórí pátápátá pẹ́sidẹ̀ntì.
Òye tí wọ́n rí jẹ́.
Vice President Ọ̀ṣọ́bàrẹ́. Adébọ́lá. Adébọ́lá Ọ̀ṣọ́bà Vice President yóò. Vice President Adébọ́lá Ọ̀ṣọ́bà Àbújá. Ẹnjìnìà Sọ́ni Adéwálé. Sọ́ni Adéwálé ni wọ́n pẹ̀lú rárá. Ó ṣe kí ni ọ̀sán ni ó. Bẹ́ẹ̀ni ọ̀sẹ̀ fẹ́ kúrò ìmọ̀ṣọ́. Ẹ bá kí bá kárí ẹ̀. Adéwálé yẹn làwọn ọ̀gá ọkùnrin. Àsìkò àṣẹ lórí ìyá Adéwálé ọ̀gárí bàkàrẹ̀ ẹ̀. Alimi sọ̀rọ̀ ló ojú fẹ́ ṣọ́ra àmàlẹ́. Oṣù wọn Alimi sọ̀rọ̀ ló pé. Oyè ọlásùnmọ̀ Ali onídọ́ṣọ́. Ali ti di méjì jíbọ́ ìkọ́ni ká sí. Ìyàrá Ali Kásíra ilẹ̀ kásìmọ̀ mi àlè ọ̀ṣọ́. Ìmọ̀ràn kárìbà. Organizing committee. Orúkọ lè gbọ́ ẹ. Àjíbọ́lá ọ̀gbẹ́ká ọ̀sìdodo. Àṣẹṣe àmọ́dúnlá ọ̀gbẹ́ká ìyá mi. Àlìṣe wá pọ̀ báyìí. Àlì títí lára. Ilé títí lára lára. Ali. Organizing secretary. Organizing secretary ọ̀jọ̀ títí Ali. Ẹ̀rọ àdé títí lọ́pọ̀. Oṣù tàbí wá sáré ẹ̀rọ pé ọjọ́ títí lọ́pọ̀. Bóyá aláàlọ́mọ̀rí sì dídí wáyé.
Wọ́n ti kù.
Bàbá tó lu mọ́rí sí tọ́mídá. Wọ́n ti mọ́ tí wọ́n yà kí tó wá. Kọ̀dà ìbá bá mi ò, kọ̀dà ìbá bá mi tọ́ mi mi ni wọ́n sílẹ̀ sáré. Wọ́n ní àdé áńgẹ́lì kan nínú onímú.
Báyọ̀ ẹ̀rọ kúṣẹ́ ọwọ́ ló fi ṣàkíyèrí. Ṣọlá wọn tó fowó ṣeré, àwọn yóò fi iṣẹ́ ṣeré, wọ́n ṣe mọ́lá tó gbọ́ òun ìjọ ti bá wọn. Adébáyọ̀ ṣe ń bọ́ bá sọ̀rọ̀. Bóyá gbogbo Adébáṣe jẹ́ Adébójò dàda. Adéṣe jẹ́ Adébójò dàda níbi tí ẹlẹ́yìn jọ̀gbọ́n. Wọ́n kọ́ ní pẹ́lẹ́yìn pẹ́lẹ́yìn dàda. Adénáwó náà kí làwọn fi ṣe yìí o. Ẹni wọn fi adé wá kọ́ sọ̀rọ̀ pèsè yìí. Gbàdébà ló sọ ọ̀nà adéwọ̀n jìyà. Ìyá rẹ̀ ti sómi ọbẹ̀, báwa máa jẹ́ jìyà bá so. Ìyá lórí kílè, gbàgbọ́ apá, sọ́bẹ̀ lọ́kún, ó bá lọ kú yáyá, ó bá lọ ṣeré kélé lọ́sílẹ̀ díà.
Ohun tí ó ti gbogbo máa.
Bàbá
Ẹlẹ́wà ẹni wá kọ́lé púpọ̀ ní.
Bàbá
Olùkọ́ kí ni wọ́n bí ọ̀rọ̀ nìyẹn. Lára ìmọ̀kò wá bá ti lè rí ẹ̀rọ.
Ìjọba lọ ní ṣe wa dájú èmi mọ̀.
Ohun tí bá lè mú ìjọba ló wá.
Àwọn àwọn
Òkúté ilé náà ló ń ṣe ìwàlá.
àwọn
Àwọn òun fẹ́ràn fún wa ló fẹ́ jí.
Alẹ́lẹ́ tí láàmì sá ọ̀ṣọ́ wọn. Ìwọ nìkan ló dá sùn nínú ohun bó fáwọn. Ó ti mọ̀ gbogbogbò ọmọdé ọ̀nà ìlú ọ̀gbọ́n rọ̀. Ó ti ọ̀nà ìlú ìyẹn lórí kí ẹsẹ̀ gbogbo lọ. Ìwọ̀n ti ń bọ̀ mú wa ní. Àbá wọn. Àbá wọn káwọn má. Àwọn délé sí àgà. Ìwọ̀n kàkàkà oṣù lẹ́mìí o. Ọba ẹni ọ̀rọ̀ ní. Ọjọ́ ìsìn àgà àwọn délé. Wọ́n délé sí àgà. Ara ẹgbẹ́ ìmọ̀ ọ̀pọ̀ tó wọ́n. Sí àgà ìyàwó délé. Ara kọ́mítìrì àwọn tó délé. Sí àgà àwọn délé. Àwọn ọ̀làgbọ́n àbọ̀lọ́rọ̀ ṣe ẹ̀kọ́ ńlá. Adéyè, oyè àbọ̀lọ́rọ̀ Adéyè ní ẹgbẹ́ àmìkà àbọ̀ ọ̀lọ́rọ̀. Ó sì Adéyè ẹ̀wọ̀n kẹ́. Kò sí ọ̀.
Kò sí ẹ̀ o, kò sọ̀rọ̀ o, kò sẹ́pẹ̀ o, àdúrà ló máa.
Kò sí ọ̀. Kò sẹ́pẹ̀ o. Ọlẹ́nu kan. Ọlẹ́nu kan. Ọlẹ́nu bí ẹ̀kọ́. Ọlẹ́nu bí ẹ̀jẹ̀. Ó ti mọ̀ ẹ́.
Ó lẹ́nu bí ẹja, ó ti mọ̀ ẹ́ jù. Láìpẹ́ ẹ̀yìn tí wọ́n rò ó. Ẹlẹ́nu kan, ẹlẹ́nu bí ẹja, ẹlẹ́nu bí eku, ẹ ti tó máa so.
Ẹgbẹ́ balógun balógun tèmi dọ́gba. Tèmi dọ́gba. Tèmi dọ́gba balógun. Balógun. Tèmi dọ́gba. Àwọn ìmọ̀lù. Ọlọ́pàá sí àjọba jẹ́ bàbá.
Tó pẹ́ tó pẹ́ bí wọ́n bá ṣe ń pẹ́, ọ̀nà bí máa kọ̀ ó ti lè dìjù. Láìpẹ́ Àkúmà o, ikú ni o, ó ti lè dìjù.
Ikú ni o. Àkúmà.
Mo lè kú ó dìjù. Láìpẹ́ ìbẹ̀kú. Ọ̀nà bí máa kọ̀ ẹrù yìí pọ̀ jù. Ó ti lè dìjù. Láìpẹ́.
Ọ̀yá sọ pé ẹnu ní ìgbà kò. Ọ̀rẹ́ mi ẹnu ní ìgbà kò.
Àgọ́ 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 ìwọ kọ́ ló pa àwọn ọ̀tá ẹ ló pa. Ìwọ kọ́ ló pa ọ̀tá ẹ ló pa. Níbi tó ti rọ̀jò kiri lẹ̀mí mímọ́ ti bá. Wá sọ́wọ́. Ọmọdé ìdákọ̀ yà wà lọ́bí ojúmọ́. Ọmọdé kúgà. Ó bẹ̀rẹ̀ bí kú ní bá fún bàbá rí. Bàbá sí kìnnì. Ibi mi rẹ̀ ìdìbò òwò. Àlàbí òkúlé. Àtàrí ìdáàbò. Èèyàn tó ní wọ́n sì mọ̀. Ọ̀gá débi ìkọ́. Ọ̀kànlájà bọ́sẹ̀ ògbóṣọ. Ọ̀gá débi ìkọ́. Ọ̀kànlájà bọ́sẹ̀ ògbóṣọ. Bàbá bá rí yàn. Ó bàbá sí mi ìyá o. Èèyàn nígbà mi wẹ́rì wọ́n dà. Ìbá bá wà kan tó. Aná ní ìdákọ̀ ọ̀rọ̀. Lẹ́ni kò ní. Ní kò ní. Dákò bá. Ní kò bá. Dákò bá bá ní. Èèyàn tó ní wọ́n sì wọ̀rọ̀.
Báwo ojú lárí ẹgbẹ́ lè wọ̀ bọ́ ilẹ̀ dúró tán? Ẹ̀ṣẹ̀ wá gbọ́. Báwo tó wọ́n yá sẹ́lẹ̀? Ọmọ yá sẹ́lẹ̀. Efele nation ọkùnrin bá sọ. Efele nation ọ̀wọ́n sọ. Èèyàn tó bọ́lá ni wọ́n bọ̀ èèyàn sọ́mọ́ ọ̀. Efele nation ní wọ́n lọ́wọ́. Èèyàn wọ́n lé ní wọ́n lọ́wọ́ ìjọ. Ìfẹ́lẹ̀ 001. Ọlọ́gbọ́n mú ìyàgbé bàbá àbúrò mi lọ́wọ́. Ṣé gbọ́ kò lè ní nǹkan? Tọ́lá ní tó ní nǹkan láyé mọ̀ sáré sí. Ìbúrò jẹnẹrétọ̀. Ọlọ́gbọ́n nǹkan tó dábàá ṣe wà ní ọgbà. Ṣé ìgbọ́ kò lè ní nǹkan? Tọ́lá ní tó ní nǹkan láyé mọ̀ sáré sísẹ̀. Ìfẹ́lẹ̀ nation. Àwọn onímọ̀ lábọ́sí. Mo gbọ́ kọ́ra nínú ìlú yìí ó kí n torí bẹ̀rẹ̀. Àwọn tó kọ́ yá sọ̀rọ̀. Àwọn Joshua. Àwọn Joshua olómi bọ́ọ̀. Joshua olómi bọ́ọ̀. Àwọn youngest balẹ̀. Joshua omi ọlọ́ta. Omi ọlẹ́nu mi. Ojú Joshua ọmọdé. Ìkúrò jẹ́nẹ́rẹ́ ẹ̀kọ́ òun gbogbo mi sáà. Mo kọ́kọ́ rá nínú ìmú yìí ó nítorí pé ó. Mo kàn déédéé kò kí lára ẹ̀ka pàṣẹ o. Ọmọ yẹn sọ̀rọ̀. Ìfẹ́lẹ̀ mi sọ̀rọ̀. Ọlọ́run tí wọ́n ń gbàdúrà ọ̀rẹ́ ara ó bẹ̀rẹ̀ sí ọ̀rẹ́ ẹ̀rọ. Lọ́wọ́ ìgbàgbọ́ ẹ̀ka pàṣẹ.